Ètò ìdìbò gómìnà ó ti wáyé, ó ti kọjá ní ìpínlẹ̀ 28 nínú 28 states tó wà ní Nàìjíríà. Ẹ rántí pé ìpínlẹ̀ 36, 36 states ló wà ní Nàìjíríà, ṣùgbọ́n ìpínlẹ̀ bíi mẹ́jọ ìní kò ti sí ètò ìdìbò nítorí pé ìdájọ́ ilé ẹjọ́ tó ti yọ àwọn gómìnà wọn tó ti da àsìkò ìdìbò wọn rú ní àwọn ìpínlẹ̀ bíi Èkìtì, Ondo, Ọ̀ṣun, Anambra, Imo, Bayelsa, Edo àti Kogi. Ṣùgbọ́n ní àwọn ìpínlẹ̀ 28 tó kù, 28 states, ètò ìdìbò gómìnà wáyé, tó sì jẹ́ pé bá ṣe ti kéde àwọn kan ni wọn kò tí ì kéde àwọn kan di àsìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí ní ìrọ̀lẹ́ ọjọ́ Ajé tí í ṣe ogúnjọ́ oṣù kẹta ọdún 2023, ìyẹn Monday ọ̀sẹ̀ yìí o. Bí àwọn èsì ìdìbò náà ó ṣe lọ rèé àti àwọn tí ò tí kéde, tí wọ́n ti kéde ẹni tó ń ṣíwájú tó ṣe ṣe kó jáwé olúborí o. Nílẹ̀ Yorùbá wa, a ti mọ̀ pé gómìnà Sanwó-Olú ó wọlé sáà kejì lẹ́kọ̀ọ́. Gómìnà Abdulrahman Abdulrazak ó wọlé sáà kejì ní ìpínlẹ̀ Kwara tí wọ́n kà máàrin gbogbo ilẹ̀ Haúsá. Gómìnà Abíọ́dún Dàpọ̀ Abíọ́dún tìpínlẹ̀ Ògùn ó wọlé sáà kejì. Bẹ́ẹ̀ ni gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà wọlé sáà kejì. Ní ilẹ̀ Ìgbò, ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí ní ìpínlẹ̀ Ebonyi, ṣùgbọ́n dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn, wọn kò tí ì kéde tìpínlẹ̀ Abia àti Enugu, tí awuyewuye sì ń lọ pé àwọn ẹgbẹ́ òṣèlú PDP ló fẹ́ lu màgòmágó nítorí ẹgbẹ́ òṣèlú Labour Party ó ti fẹ́ gba ìpínlẹ̀ méjèèjì náà mọ́ wọn lọ́wọ́. Ní àárín gbùngbùn ilẹ̀ Haúsá, ẹgbẹ́ òṣèlú APC ló wọlé ní ìpínlẹ̀ Niger. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Nasarawa, wọn ò tí ì kéde ẹ̀, ṣùgbọ́n gómìnà Sule Abdullahi ó ti fẹ́ fìdí rẹmi o, tó jẹ́ ẹgbẹ́ òṣèlú APC, tó jẹ́ olùdíje ẹgbẹ́ òṣèlú APC ni ló fẹ́ jáwé olúborí tó sì ń síwájú, tó sì ṣeé ṣe pé òun ni wọ́n á kéde o nígbàkúgbà sí àsìkò yìí. Ní ìpínlẹ̀ Plateau, ẹgbẹ́ òṣèlú PDP ó ti jáwé olúborí níbẹ̀ o. Ní ìpínlẹ̀ Adamawa, ẹgbẹ́ òṣèlú PDP ló ń ṣíwájú, ìyẹn gómìnà Fintiri, tí olùdíje fún ipò gómìnà tí ẹgbẹ́ òṣèlú APC, sẹ́nẹ́tọ̀ Aisha Binani, tó sì ń tẹ̀lé, ṣùgbọ́n wọn tí ì kéde o, ṣùgbọ́n PDP ló ń ṣíwájú. Ní ìpínlẹ̀ Gombe, ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí o. Ní ìpínlẹ̀ Taraba, ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí o. Ní ìpínlẹ̀ Yobe, ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí. Ní ìpínlẹ̀ Kano, ẹgbẹ́ òṣèlú NNPP ló jáwé olúborí. Ìpínlẹ̀ Kebbi, wọn ò tí ì kà, wọ́n sì sún síwájú torí àwọn màgòmágó àti wàhálà tó ṣẹlẹ̀. Ìpínlẹ̀ Jigawa, APC ló wọlé ńbẹ̀. Ìpínlẹ̀ Sokoto, APC wọlé. Katsina, APC wọlé. PDP ní ìpínlẹ̀ Katsina, wọn ò tí ì kéde, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú PDP inú ń ṣíwájú o. Wọ̀nyí ní ìpínlẹ̀ Zamfara náà, wọn ò tí ì kéde, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú PDP ó ti fẹ́ jọ gómìnà Matawalle, Bello Matawalle tí ẹgbẹ́ òṣèlú APC ó ti fẹ́ jọ lójú o, torí níṣẹ́ ni wọ́n ń ṣíwájú ẹ̀. Ìpínlẹ̀ Borno, ẹgbẹ́ òṣèlú APC ìlú ń ṣíwájú. Wọ̀nyí ni àwọn àbájáde gbogbo àwọn èsì ìdìbò náà bó ṣe ń lọ lọ́wọ́, tá a sì tún máa fi tó yín létí gbogbo ẹ̀ bá ṣe ń lọ.